Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní Oríyọmí ṣe fídíò yìí, wọ́n wá lọ gbé jáde, wọ́n wá sọ pé Oríyọmí, ah, àwọn blogger yìí, ah, ẹ ya wèrè gan o, ẹ ya wèrè gidi gan ni o. Ìyẹn lẹ wá ń ṣí àkiri báyìí, ẹ̀yin blogger yìí. Ọlọ́run ló ní kéèyàn tiẹ̀ mọ̀ díẹ̀ o. Ah ah, fẹsọ̀ wọ́n dẹ̀ wá ń send ẹ̀ bẹ́ẹ̀ ń pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ rẹ̀, wọ́n dẹ̀ dẹ́rù bà mí. Ah, are you not blogger? Èmi ò ṣerú blogger ilé kí n máa lọ join fídíò kí n máa ìmí gan. Ìjà Saheed Òṣùpá àti Pàṣọ yìí, ìjà Pàṣọ àti Taye Currency, àwọn blogger ló jẹ́ kó fẹ́ lójú. Ìjà tọ́jà ò le tó yìí bẹ́ẹ̀, blogger wọ́n wá fẹ́ lójú. Ọ̀tọ̀ lọrin orin tí ó Saheed Òṣùpá máa kọ, wọ́n lè mú Táyé fọ́tò Taye Currency, wọ́n á lẹ̀ mọ́ wípé Òṣùpá ń bá Taye Currency wí. Ṣé èmi máa ń ṣe bẹ́ẹ̀ ni? Ìjà Pàṣọ àti Taye Currency yìí, àwọn blogger ló fẹ́ lójú, bíkọ́ ìjà tán jẹ́ ò lè tó gbogbo eléyìí rárá rárá àti rárá. Ìgbà tó gbé Timothy nìyà, wọ́n dẹ̀ dẹ́rù bà mí. Mo fẹ́ ní à case tí wọ́n case máa ti ń fẹjú gan kẹ̀. Oríyọmí kẹ̀dẹ̀rẹ̀ is our colleague, a gbọ́dọ̀ jà fún ni. Àṣebó ń fẹjú ni. Kí lẹ tún send sí mi? Ẹ mọ fídíò tẹ máa send sí mi o.
Ẹ káàsán sir, bọ́dá láti ẹ ǹlẹ́ sir, ẹ kúṣẹ́ sir. Mo ní kí n béèrè pé báwo ni kí a ṣe ṣe give away yẹn. Èmi ń wò pé ká ṣe nípele méjì, ká fáwọn kan ní 20, ká fáwọn kan ní 10, or ká ṣe ní 20 20 all round.
Ẹ káàárọ̀ o. Mo fẹ́ play voice note. Ah, àbí mi ní rí voice note yìí? Ah, voice note mo ṣì. Ah, ṣé mo ti tọ voice note inú mi? Nǹkan rere. Nǹkan rere ni. Ẹ káàárọ̀. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ yìí? Orí wo là ń kọ sí gbẹ̀du? Ẹ bá a ṣe ẹjọ́. Ṣé àṣàṣì ni eléyìí ni àbí tí mo dẹ̀ rí voice note yẹn? Ah. Ọmọ Aláì, mo ti sọ voice note yẹn nù. Mo ń bọ̀. Tí n bá rí yẹn. Kí lọ update? Update. Mo ti transfer síbí báyìí. Send anyway.
A ní kí marriage woman máa lọ́lé. Ṣé Wùnmí jẹ́ bí Wùnmí jẹ́ bí nọ̀nẹ́tìtì ni? Kó máa lọ́lé.
Níbo ló ti marry ẹ̀?
Ẹ kó máa lọ́lé. Ọláṣẹ́ ní ìjọ.
Níbo ló ti marry ẹ̀?
Ìjàre ọwọ́ sọ pé kí kíní máa lọ. Bàbá Mohbad gan ò lè sọ dé ní.
Prince. Ah, Ṣinko.
A lè jáde, á lè
Ọmọ tó sọ dáórì lé lórí.
Ṣé Ṣinko nìyẹn?
Kanó tilẹ̀kùn yẹn pa ní gbogbo nǹkan tá à ń sọ yà á ti ráṣìírí ẹ̀ láti jọ ọjọ́ yìí.
Ọmọ tó sọ dáórì lé lórí.
Ṣinko.
Láàrin wo ló sọ lé lórí?
Ṣé Ṣinko nìyẹn?
Láàrin wo ló sọ lé lórí? Òsì mẹ́gbàá tó bàbá wọn mi sọ, bàbá Mohbad sọ pé gbà tó ń débẹ̀ náà kágbádá sóun lọ́rùn ni.
Ẹ ṣé kò sọ dáórì?
What are you talking about? Ṣé wọ́n ń ṣe nǹkan nìyẹn ni?
Wọ́n fi nǹkan cover ojú ẹ̀ ni.
Ọba ni wọ́n ń ṣe nǹkan nìyẹn ni. Ṣé ìwọ ìgbà tó bímọ, ìyàwó ẹ̀ ló gbé placenta ọmọ ẹ lọ ni?
Ọláṣẹ́ ní ṣọ́ọ̀fì nǹkan cover ojú ẹ̀
Ṣé ìyàwó ẹ ló gbé placenta ọmọ ẹ lọ?
Ṣé ta ló pe bàbá Mohbad? Kí n ṣe Mohbad ló sọ pé kí daddy òun má worry mọ́?
Èrò kì í gbà tán ti gbé mọ́, tán ti gbé placenta
Ẹni tí ò mọ case ló béèrè àwọn question lọ́wọ́ ẹ̀ rí.
Wọ́n ti palẹ̀ placenta
Ta ló ní kí bàbá ẹ̀ má worry mọ́?
Wọ́n ti kọ́kùn sínú oúnjẹ fún, kò mọ ohun tó ń ṣe mọ́.
Olórí burúkú mà lélẹ́yìí.
Olórí burúkú àbọ̀ olórí burúkú.
Wùmí ló pàṣẹ ni. Wùmí náà wò lè gbélé, ó ti gbé fún bàbá ọmọ.
Family ẹ̀ nìyẹn, kò sáyìn yín. Ẹ ṣe family ẹ̀ ṣe fẹ́ ṣe family tiẹ̀ nìyẹn. Ó lè pàṣẹ ní family ẹ̀, ẹ̀yin náà lọ pàṣẹ ní family yín.
Àmà yìí nǹkan o. Ẹ má worry, Mohbad máa
Ẹ pàṣẹ family tìyín náà bí Supreme.
Ó ṣe sọ pé òun àti Mohbad jà kó tó kú, wáì tó ṣe jẹ́wọ́ pé òun àti Mohbad jà kó tó kú?
Ló pa Mohbad, ó tún dóhùn mi. Òun ló ṣe wá ń ṣorí burúkú níta gbangba báyìí. Olófo ẹ̀dá ni ẹ́. Olófo èèyàn ni ẹ́.
Ẹ pẹ̀lẹ́, mo ráyè tí yín lálẹ́ yìí, ẹ pẹ̀lẹ́. Olùṣe ní obìnrin question kan ipe kó sọ pé wọ́n ti mú ẹ kíní jà, ṣé evidence wà kan jà ni?
Èyí Kẹ́mi, wọ́n ti ń fún ọ ní gift torí òun parọ́.
Ṣé àdúrà ọ̀sọ́ ni? Ṣé àdúrà ọ̀sọ́ ni? Àdúrà náà jà náà, wọ́n jà náà, wọ́n ní serious fight.
Ṣé as old as you are, ó mọ ìjà àti pé kéèyàn argument, ó mọ the difference between ìjà àti ẹ?
Ẹ ṣèbí fídíò dẹ̀ ti tún ṣó ẹ̀ ń sí bá ti rí fídíò tí
Ó mọ difference àbí?
Argument náà ní Mohbad ṣe forí gbálẹ̀.
Mama T, you got it.
Mohbad forí gbálẹ̀, ó gbálẹ̀, àárí àpá ibi tó ti forí gbá o.
Báwo ló ṣe máa rí?
Nítorí ẹ̀rẹ̀ jẹ́ wà nínú pósí.
Ẹ tún send lọ́ọ̀yà lọ sí, ẹ send lọ́ọ̀yà lọ sí mọ́ṣúárì, àràpá kankan.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Fídíò owó ẹ̀ ti jáde fún wa.
Ẹ máa bọ̀ lókè.
Irọ́ ni.
Mò ń wá fídíò kan ni. Fídíò Tọ́lá ni mò ń wá.
Dàmọ́lá àti
Fídíò Tọ́lá ni mò ń wá. Àṣàṣe ni fídíò tí ń bá rí o. Fídíò tí mo ṣe rí. Mo rí.
Yeah. Ṣé wọ́n ṣà ń jára nù? Ṣé wọ́n ń try díẹ̀díẹ̀? Mo ti ní kí mummy bá mi, mummy láwọn.
Played out on his show yesterday. He needs to be very, very careful.
Orí ti bàjẹ́.
And we all, those that are on that platform yesterday, could actually bear witness to what I'm saying or what I have to say. So, Brother Lati was saying that tá bá fi justice sílẹ̀ fún our family Baba Mohbad, which echoed what some people are saying that leads to dragging of Baba Mohbad. And unfortunately, there is this man called Mr. Olasheni. Is very, I don't know how close he is to Baba Mohbad. He usually call to speak to Baba Mohbad And he gives updates on his calls with Baba Mohbad, right? And on that platform yesterday, Brother Lati was saying that tá bá fi kíní lẹ̀ fún family àwọn á ṣe kíní.
Hello, hello, Alhaji. Ọ̀rọ̀ tí mo sọ mí báyìí lánàá, òun ni àwọn olórí burúkú kan lọ ń twist mọ́. SK, can you mute? Wá máa gbọ́ ọ̀rọ̀ tí mo sọ mí báyìí lánàá pé tá a bá fi mo sọ, màá dẹ̀ tuntun sọ again. Tí case yẹn ò bá kúrò ní family level, tí case yẹn tí ò bá kó lọ́wọ́ family, kó bọ́ sọ́wọ́ public, a lè get àdúrà, a lè rí àdúrà mú, because bá mi nọmọ mi kò dénú ọlọ́mọ. Bàbá ò dẹ̀ lè fa àdúrà lé ọlọ́pàá lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn lẹ́ni tó ṣe lose ọmọ ẹyọ kan. Blood is thicker than water. Blood is thicker than water. I'm not dragging Baba. I'm not dragging Baba.
Mama T is saying no, no, no. Mama T, ṣó ọ̀tọ̀ ní nǹkan tí yóò ṣẹlẹ̀ ni? Ẹ wá sókè kẹ́ wá brief wa now.
So I want us to listen to the show yesterday.
Ẹni ẹ record mi.
So let us listen to Brother Lati's position. And I'm happy that Be Renew is on this call at this time.
Nǹkan kékeré ó wà bẹ́ẹ̀. Àti kẹ́mi kọ́ máa yẹ kí wọ́n sọ fún kọ́ máa yẹ kó fi kéde. People should start talking. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ àdúrà ní àdúrà kọ́ òde. Kọ́ bẹ̀rẹ̀ sí máa paste gbogbo evidence tí Bọ̀dá Yomi gbé jáde yẹn. Everybody bẹ̀rẹ̀ sí máa fi ṣe wallpaper ẹ̀, àdúrà ni, àdúrà ni. So that they cannot sweep it under the carpet. Kí o gbọ́dọ̀ fún Bọ̀dá Yomi ní backing.
Ṣé ẹ ti rí pé ìdí tí ẹ̀yin public tẹ̀ ń dá owó tẹ̀mí sọ̀rọ̀ public tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tí mo mean, tó dùn mí pé mi ò mọ bí ṣe lè explain ẹ̀ fún yín ní English ni. Ẹ bá mọ̀ wípé èmi ló yẹ kẹ́ ẹ máa bọ̀ wàláì yìí. Tá a bá ní kí a fi sí case yìí lẹ̀ pẹ̀lú àwọn bàbá Mohbad, a lè rí justice láyéláyé. Ẹ worú voice note tí bàbá Mohbad sọ yìí. Ṣá máa rí justice nígbà tí bọ́ọ̀dà ẹ ọ̀dọ̀ a máa rí justice mo yìí náà ní rí justice kò yẹn kọ́ ni mo ń sọ. Nígbà tí bọ́ọ̀dà Múyìwá tó ṣe public, tó yẹ kí public wá ṣàlàyé, kó wá ṣàlàyé bọ́yẹ náwó fún public, bàbá Mohbad kọ́ ló jáde ló ń bá wọn sọ̀rọ̀. Ṣé bọ̀dà Múyìwá dàgbà jù kán wá fún public, kán wá get back sí public? Tó bá yẹ pé case yẹn wà lọ́wọ́ public, tó bá yẹ pé case yẹn wà lọ́wọ́ public, ṣé bàbá Mohbad ló yẹ kó máa bá bọ̀dà Múyìwá sọ̀rọ̀? Àbí tó bá yẹ pé mo wà ní àwọn public tí ẹ kówó kan fún mi, ṣé ẹ máa béèrè pé láti báwo ló ṣe ṣòwò tá a kó fún ẹ lánàá? Màá ní mi hold in explanation. Àbí tó wáyé pé mi mo lọ wà ní ìkíà, ẹ fi imagine kémi lọ wà ní ìkíà àbí tí bọ̀dà Múyìwá wà, ṣé bàbá máa jáde wá sọ̀rọ̀ fún mi? Èmi kọ́ ni bàbá gan máa ní kí wọ́n ní kí n jáde, kí n wá ṣàlàyé, kí n wá ṣàkáǹtì àkáǹtì bí n ṣe náwó. Ṣé yẹn wà ní pé wọ́n ń drag bàbá? No, ṣé yẹn wà ní tó pọ́n ń drag bàbá?
Ẹ ti rí language tí bàbá Mohbad tán náà wọ́n wá justice. Ẹ wo ní language tó sọ pé wọ́n parọ́ mọ́ àdúrà, pé wọ́n parọ́ mọ́ àdúrà.
Brother Lati, don't let us go that route now, sir. I beg you. I beg you. Don't let us go that route now. Àdúrà ní
Mummy bírì náà ẹ gbé mummy bírì yẹn wá sókè kẹ́ drop.
Ara yín kò tọrọ.
And thank you. And this will not be the first time Brother Lati will be speaking in this manner, right? And I remember that Brother Lati has once spoken in this manner that Adenike blocked him, that Lati Omobe ló ń fi justice ọmọlọ́mọ tó fi ń pa owó.
Orí ẹ dàrú.
He needs
Mo rò pé ní yóò gbádùn ni. Níbo mo ti ń fi justice pa owó?
Ṣẹ́ni ìgbádùn ṣá, àwọn tó dẹ̀ wá mi ò dẹ̀ lè kọ́ ṣọ̀ pé kó lọ lògùn ẹ́.
Bọ̀dá láti ẹ̀ka sọ̀sọ̀.
Ẹ káàsán.
Ẹ̀rá sọ.
Owó kí ni mo fi ń pa?
Ẹ má mọ̀ dá wọn lóhùn. Wọ́n wá content. Wọ́n wá content. Kẹrí ọ̀rọ̀ tí bàbá sọ lóòótọ́, kẹrí àwọn kan tí bàbá ti sọ̀rọ̀, òun ló jẹ́ káwọn àtijọ́ sì ẹ̀fẹ́ máa ráyè sọ̀rọ̀. Níbi tí wọ́n ti béèrè pé Fọláṣadé sọ̀rọ̀ kan pé kí ni wọ́n rí sí. Bí mi ṣe rí ọ̀rọ̀ tí bàbá sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣàlàyé lọ́rọ̀ nọ́mọ̀nọ́mọ̀ pé ẹni yẹn ò mọ, kò mọ bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ibì kan wà tó jẹ́ wípé bí ọ̀rọ̀ bí bó ṣe ń rí ọ̀rọ̀ tí bàbá ń sọ bẹ́ẹ̀ yẹn, bàbá ò ready àti fẹ́ pé kí jẹ́ pé bí bàbá kọ́ ṣe mú ọ̀rọ̀ àdúrà lákọ̀ọ́kọ́ nígbà yẹn, àyínú àwọn èèyàn dùn pé yes, bàbá yìí bàbá gidi ni. Bẹ́ẹ̀ advice èmi ò bá kàn sọ báwọn èèyàn tó ń ṣe justice ni pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń sìn pé tó bá yẹ pé ọwọ́ public ló wà, yes, public can do anything on his kìíní bẹ́ẹ̀, tó bá ti jẹ́ ọwọ́ family, wàhálà ni.
Bàbá.
Because àwọn abẹ́ máa ṣe kìíní.
Bàbá o. Bàbá o, ẹ jẹ́ ká imagine, ẹ jẹ́ ká imagine èmi àti yín, nǹkan tí bọ̀dà mú ìwà ṣe. Ẹ imagine bí ẹ ń pé bóyá èmi ni mo wà ní nkíà ẹ̀ ni mo wà ní position yẹn, ṣé ẹ máa béèrè bí n ṣe náwó, máa sọ fún yín pé kẹ́ gbẹnu sọ́hùn?
Láyé.
Ṣó lè ṣẹlẹ̀ sí irú ẹ? Ṣé Westo ẹ gbọ́dọ̀ òkè ká tún imagine pé Westo la fi sí nkíà kínní yẹn, ṣé Westo ẹ máa béèrè accountability lọ́wọ́ Westo tó kówó public dání, á wá sọ pé kẹ́ gbẹnu sọ́hùn? Téèyàn bá kàwé, ṣé kò yóò kọ́ pọlọ ni?
Ẹ mọ ọtọ fojú Westo náà rí ni.
Àdúró owó yẹn wọ́n á kó sí nkíà Westo. Westo àwa ná owó yẹn, àwa ní òun máa sùn, àwa máa sùn nínú ilé ẹ̀. Public gan á ti lọ fọlọ́pàá gbé fúnra ara wọn. Public gan tún lè lọ gbé Westo.
Bọ̀dá láti o, nǹkan tèmi ń sọ ni pé nínú question tí wọ́n yẹ ẹnìyẹn béèrè lọ́wọ́ bàbá yẹn, mo tèmi ń rí sí, ẹ jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká sọ emotional. Ó tèmi ń rí sí, bàbá ò ready àsọ pé kò fa àdúrà lẹ̀ mọ́. Bàbá yẹn ò ready. Bí mo ṣe bí ọ̀rọ̀ tí ó ní tọ́rọ̀ yẹn bá ṣí mọ́ àdúrà lórí, mi ò rò bí bàbá ṣe sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ṣé mi ò sọ pé bàbá ready àti fa àdúrà lẹ̀, because ó ti ń ẹ mọ̀, ó ti ń wà lára ẹ̀ pé ah, ṣé òun á tún wá lùsọ̀ ọmọ kejì ni? Àní kò dẹ̀ yìí sí lóòótọ́. Àbíyamọ ni ká sọ ká tábà sọ ká bá sunkún, ó yẹ ká máa ríran. Kò easy. So bẹ̀tì níbi tọ́rọ̀ dé yìí, ah, ṣe rí, èmi ò bá kà advice bàbá yẹn ni pé Yorùbá máa ń pòwe kan, wọ́n máa ń sọ pé ọmọ tó máa sin ẹni kò ní tójú ojú tó máa bá ní kalẹ̀ kò ní tójú èèyàn máa ṣe pọ̀. Tí bàbá sọ fún bàbá yẹn, tí bàbá bá wà kán máa gbọ́, because ọmọ tó jẹ́ pé wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀jẹ̀ wọ́n pa lójú ẹ̀, àti bó tiẹ̀ pọ̀ tiẹ̀ pa lójú ẹ̀, wàá mọ̀ kankan nípa ẹ̀.
Ẹ hold on, ẹ jẹ́ fún ọ̀bọ yìí, ẹ hold on, ẹ jọ. Bọ̀bọ́ yìí tí wàá sọ̀rọ̀, ó ní mo tún sọ pé ó ti ń sú mi. No, kò yẹ kí n jẹ́wọ́ pé ó ń sú mi, ó yẹ kí n máa parọ́ ni. Ìgbà tí gbogbo ẹ̀ wà yamayama tó yẹ pé wọn ò jà fún justice mọ́, attack là ń attack ara wa, kò ní súyàn. Kàkà kan máa jà fún justice, wọn ò jà fún justice mọ́, à ń attack ara wa ni, kò ní súyàn. Ó dẹ̀ fẹ́ kí n máa form, kí n máa live fake life, kí ní kò sú mi, kò sú mi. Mo ti ń ṣe case over one year, the same topic every day. Àwọn náà dẹ̀ wá jókòó bẹ́ẹ̀ mi náà ṣe ń jókòó bí báyìí, kó jókòó 6 hours. Àbó lórí burúkú ní ni wọn náà yóò dẹ̀ lọ jókòó, ṣe ṣe lò lọ jókòó ló ń gorí panelist káàkiri.
Bọ́lá láti ẹ̀ka sàn, ẹ̀ka sàn.
To be very, very, very careful at this time. Tó bá ti, he said it to the point that pé ó tiẹ̀ ti sú àwọn.
Hold on, jọ.
If Brother Lati knows that he is tired, he can take first time Brother Lati will be speaking in this manner, right?
Máa gbọ́.
And I remember that Brother Lati has once spoken in this manner that Adenike blocked him, that Lati ó mọ bẹ́ẹ̀.
Ló ń fi justice ọmọlọ́mọ tó fi ń pa owó.
Máa wọ ọ̀rọ̀ òṣì.
He needs to be very, very, very careful at this time.
Ọ̀rọ̀ Adéníkẹ́.
Tó bá ti, he said it to the point that pé ó tiẹ̀ ti sú àwọn. If Bọ̀dá Lati know
Àbó máa gbọ́. I imagine. Mo tún sọ tòde ẹsẹ̀ rẹ̀ pé mo ti sú mi. No, kò bá má sú mi. Orí ẹ ti bàjẹ́. Wọ speaker yìí tó lọ sọ̀rọ̀ lórí panelist Westo, kó lè mọ̀ pé wọ́n mọ̀ ń bá wí. Orí ẹ ti dàrú. Ìwọ náà wàá jókòó 2 hours níbí báyìí, wàá jókòó 2 hours, wàá jókòó 2 hours kó máa repeat the same topic over a year. Tó bá yẹ pé mò ń rówó ń bẹ̀, ṣé màá máa complain? Tó bá yẹ pé mò ń rówó ń bẹ̀, màá máa complain, àbí mò ń pawó ń bẹ̀ ni? Ìbàjẹ́ mò ń rówó ń bẹ̀, màá máa complain, inú mi ò ní máa dùn pé mo wẹ̀ mo kún rówó. Ìbàjẹ́ wọn mò ń rówó ń bẹ̀ sí ni ló lè rí sọ.
Ẹ má bínú, bọ̀dọ̀ Láti, nípa ìjọ. Ẹ má bínú.
Ó tún sọ tòdẹ́sẹ̀ lọ pé mo tún sọ pé ó rẹ̀ mí. Kò rẹ̀ mí, ó dẹ̀dẹ̀ má parọ́. Bóyá irun funfun ni mo fi bẹ̀rẹ̀ justice, irun funfun ló ti wà nínú gbọ̀n mi.
Ẹ má bínú.
Irun dúdú ni mo fi bẹ̀rẹ̀ justice, mo ti irun funfun ti báyé mi jẹ́.
Ẹ má bínú.
Ó wá ní kí n máa pín má parọ́ pé ó rẹ̀ mí. Kò rẹ̀ mí. Ìgbà tó yẹ kó ṣe needful something, tó ń ṣe nǹkan tó yẹ tó need, kò ní rẹ̀yàn.
Ó ṣáná sí pé ní kó máa tó jókòó mẹ́sàn-án fúnra wọn.
Màá jókòó 6 hours, 7 hours mi báyìí, wà wá tún sọ pé mo complain pé ó rẹ̀ mí ẹ.
Ọ̀dà láti ẹ káàsán, ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà.
Ẹ jẹ́ kó ẹ jẹ́ ẹlẹ́rìí tó.
Mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run fún nǹkan kan sà. Tó kò sẹ́ni tó máa rí nǹkan tí inú máa tó máa bínú tí ò ní bínú, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run fún ọba ìgbà tí ọdún kù yìí, ẹ ṣe jẹ́ ká yìí náà, ẹ jẹ́ ká celebrate ní celebration time tá a wà yìí.
No, wàhálà tí n bá fẹ́ fà ní kí ọdún tuntun tó dé, kí n fa wàhálà tí n bá fẹ́ fà lọ́dún tuntun yìí ní ọdún tá a fẹ́ lòtọ́. Ẹni bá fẹ́ kàgbákò kó kàgbákò, ẹni tó bá fẹ́ bá yẹ lókù tọdún máa fi tọ́ mi ìfẹ́ continue ẹ̀ lọ́dún tó ń bọ̀ ní ló yẹ kó sọ.
Ẹ àti ẹni consider báyìí, ọdún tó ń bọ̀ báyìí, a fẹ́ fayọ̀ gba justice yẹn, kólúkálùkù dẹ̀ bá tiẹ̀ lọ láwọn.
Can you imagine? Wo nǹkan táwọn èèyàn lọ complain lórí platform, wo ẹjọ́ tó mú lọ sórí platform láti fi lè jẹ́ káwọn máa drag àwọn èèyàn. Ó ní mo complain pé ó rẹ̀ mí. Jẹ́ ń gbọ́ tán, jẹ́ ń gbọ́ tán.
Knows that he is tired, he can take a break. He's a leader, and as a leader, he needs to
Ìwọ ló sọ mí di leader. Iṣẹ́ mi ló sọ mí di leader, àwọ̀ kọ́ ló sọ mí di leader. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀, mọ́mí ìbìrì ni.
Ẹ má máa fáwọn aláyé bàjẹ́ yìí, ẹ má máa fáwọn aláyé bàjẹ́ yìí ní relevance, ẹ jọ̀ọ́.
Abẹ́ẹ̀rí, ó ní mo complain pé ó ń rẹ̀ mí.
Ẹ jọ̀ọ́, ẹ má máa fún wọn relevance. Jẹ́rí pretense àwọn olórí burúkú tó fi ń gbowó tó ọ̀ lè sọ pé ó sún àwọn tó dẹ̀ ti sún wọn. Ìjọ ó jẹ́ kẹ́ ti rí pé nǹkan tá à ń pè ní maturity and sincerity lẹ́yìn ṣe yẹn, pé ó ti sún yín because of the nonsense tó ń go on.
Sọ the same topic.
Ẹ pretend now. Àwọn tó fi ń pawó ló máa sọ pé kò sún àwọn.
Kí máa ṣe the same show over a year. Àwọn tí fracas ń wá mi, ò lè ṣe fracas mọ́. Àwọn tí mo náà fans nínú fracas, mi ò lè ṣe mọ́. Mo concentrate lébi by for over a year. Ó wá ní kí n má sọ pé ó sú mi, tí mo wà lójú kan náà, tí mi ò rí kankan over a year.
Tí ò sí document.
Every other things ń ṣẹlẹ̀, ẹ máa ignore ẹ just because of ọ̀rọ̀ Mohbad yìí.
Ẹ wo nǹkan kí bàbá
Ìyẹn wá sọ pé ó sún, ẹ wá sọ pé kò jẹ́ kó sọ bẹ́ẹ̀. I don't, àwọn èèyàn ò ní common sense. That's just the one nǹkan tí mo discover nìyẹn. Ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad yóò jẹ́ káwọn èèyàn wá show level of their stupidity online. A lot of people ló wá show nuisance, ló kàn wá show báyé wọn ṣe bàjẹ́ lórí social media because they don't even have anything to offer.
Abẹ́rẹ́ rí nǹkan tó record tó, ẹ wo nǹkan tí ò ní meaning tó record, tó dẹ̀ gbé lọ sórí panel, tó ń gbé dání bẹ́ẹ̀ ní gbé bẹ́ẹ̀ ń gbé wélé dání. Ẹ wo nǹkan tó record tó gbé dání, ẹ wo nǹkan tó record.
Ẹ ti rí pé nìyẹn ò lọ́pọlọ ni.
Kí la sọ náà ọ̀rọ̀ tó lọ play mbẹ́ yẹn ń sìn? Kí la sọ mbẹ́ tó record ẹ̀? Ó lọ fi ṣaṣọ kó fi sísàlẹ̀ àpótí ẹ̀.
Kó máa play káàkiri. Òponu àgbà, òponu àgbà játijàti.
Bóyá ó rò pé Westo wà jobless bíi tòun ni, ó lè rò pé Westo ò níṣẹ́ bíi ti tòun. Ẹ understand pé Westo ò ní ẹ̀gbọ́n. Ẹ wọ ignore jàre.
Ẹ ṣé gan jàre, mọ́mì wa, ẹ ṣé. Mi mo mọ bí n ṣe wọnú justice for Mohbad. Irun dúdú ni mo gbé wọbẹ̀, irun dúdú mo gbé wá, mo ti di irun funfun tán. Ó ní kí n má complain.
Bàbá ọmọ ń sùn, ó ń jí, ń wọṣọ kiri.
Ah, mi ò lè sùn, mi ò lè wo, mò ń lóògùn sùn ni.
Ara àwọn sacrifice tí yóò ń ṣe ní price láti to pay for the future of our children náà nìyẹn. Àwọn ọmọ tó ń bí tí yóò bí sílẹ̀ ẹ́, àwọn ọmọ tí yóò bí sílẹ̀, abiyamọ ní gbogbo eléyìí.
Bóyá by the time tí Westo bá wọlé wá, tó bá tẹ́ bá bá yín sọ̀rọ̀, ẹ máa understand, because mo ní kẹ́kẹ́ kí n sọ̀rọ̀ látẹ̀kan, ẹ aláwọ̀ mi kí n
Mi ní kó má sọ̀rọ̀ náà, àṣà gbogbo àwọn èèyàn kan ló ń sọ̀rọ̀ yìí ni.
Mo dẹ̀ wá ń bẹ̀, mo dẹ̀ fẹ́ tẹ̀ láti explain ọ̀rọ̀ yẹn fún yín díẹ̀. Even gbogbo nǹkan ìjà tẹ̀sẹ̀ ń jà yìí, everybody ló ti jà níbẹ̀ yẹn, wọn àdẹ̀ jà. We later corrected the guy, we correct him, àdẹ̀jẹ́ kó understand. Àní nǹkan tóun náà bá wa, àní àwọn nǹkan tó máa ń fàjà wa nínú justice yẹn náà ni misunderstanding ló máa ń ṣe wa. Bólúkàkù bá ṣe gbé ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀, ó máa ń yàtọ̀ ọ̀tọ̀. That is it. Bóun ṣe rò ó ló ṣe gbé wá pé ah, Kọfí àti ó dà pé bíi renew àbí ẹyọ kan ló wà ń bẹ̀ ló fi wá, nítorí pé àwọn méjì tó wà mẹ́rin ló ń ṣe gòkè láti pé ẹjọ́ tẹ bá lè correct bọ̀rọ̀ láti fún nǹkan báyìí. Yes, bó ṣe bá yín, ó máa bí yín nínú. Ìwé mi gan bí mi nínú bẹ̀rẹ̀. Èèyàn kan fine náà fẹ́ jà ń bẹ̀ yẹn. We later correct them pé irọ́, ẹ má jẹ́ ká sọ́ dìjà. Ló ṣe wàá explain pé ah, bọ̀rọ̀ láti ìzọ lórí ẹbí irú bọ́yẹ sọ̀rọ̀ sí Ọláṣẹ́ní lánàá, ṣe bọ́láṣẹ́ní náà bínú, èèyàn lòun náà náà, òun náà bínú lánàá, ó pe onílé náà, ó bínú, fine. Òun náà dẹ̀ wá wá pé à, olórí ẹbí ni wọ́n. Tí irú bọ̀dá láti má lè sọ pé ó sú àwọn, kí ni káwọn tó wà lẹ́yìn wọn fẹ́ máa sọ?
Yẹ tẹ pé wọn náà, ó yẹ ti pè.
He's right in one angle, but bó ṣe gbé kalẹ̀ ló dàbẹ́ ni pé ó wrong and everybody attack him. Bó ṣe gbé kalẹ̀ ló ṣe wá explain ara ẹ̀. Comfy was there and he purposely mentioned Comfy, mentioned the person that was beside Comfy. Àwọn méjèèjì ẹ ló ní ẹ̀yin ni mo wá bá nítorí ọ̀rọ̀ yìí. You will be in the best position to talk to Brother Lati nígbà tí irú wọn bá ń sọ pé ó sú àwọn. Yes.
Bàbá, ẹ má bínú àná.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tí wọ́n bá ń sọ pé ó sú àwọn, ṣe báwọn náà máa ń sọ tẹ́ bá sọ pé ó sú yín, bíbá máa ń sọ pé àbúrò Lati, ẹ má sọ pé ó sú yín, ẹ má jẹ́ ó sú yín, ẹ má jẹ́ ó sú yín.
Ṣé gbọ́, bàbá ṣe ni. Ẹ káàsán.
So bó ṣe gbé kalẹ̀ ló yàtọ̀.
Ẹ káàsán àti bọ́sọ̀sán.
Àgbọ̀n tó dẹ̀ máa ń fa kinní náà ni ẹ̀mí sọ̀rọ̀ Sunday ní tábà gbọ́ra wa yé.
Ṣé wà?
Bí mo ṣe máa deliver opinion mi, ó yàtọ̀ sí Opinion tiẹ̀.
Ọ̀, nǹkan ṣe ni, ẹ má bínú àná.
So bí máa yẹn ṣe deliver opinion ẹ̀, òun ló bó ṣe kọ́kọ́ gbé wá, ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ló dẹ̀ pé ó lágbára.
Ẹ má bínú. Àná yẹn ń gbóná ni. Ẹ má bínú. Bàbá lẹ́jẹ̀, ẹ má bínú, ara lè ṣe ká má jà.
And which everybody understand. Ta dẹ̀ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ tó Weston ní I will see my brother.
Àjọ ń jàjà kan náà ni, so kò sí point.
Wọ́n máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, èmi náà ní right láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn láti bá wọn sọ̀rọ̀ pé kí ni ó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé mummy Confidence sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ má worry, ẹ má worry, má bá mo ti bá wí. Ẹ̀yin náà lè bá wí fún ara yín, ẹ̀yin náà lè bá wí, kò ń ṣọmọ tí ò lè bá wí.
No problem, no doubt about that. So that was what happened. So it has not got into pé bóyá ká ṣépè fún abẹ́nitì. Bó ṣe gbé wá ló dàbẹ̀ ni pé and people correct him.
No, not anyhow.
Mo wà lókè.
Ẹ̀dá lè bára wa wí.
Ṣé màá wá lajú mi lẹ̀ kí wèrè kan máa búra láti lójú mi ni?
A lè bára wa wí.
Àyà já mi bọ́ ni o, kọ́ ya já mi bọ́ kí màá lọ́ tèmi.
Ẹ má bọ̀, ẹ má bọ̀ lókè, ara lè bára
So that was what happened. So ẹ jọ, ẹ má jẹ́ ká take ọ̀rọ̀ yẹn lọ jùjùjù.
Ẹ ṣe.
Ṣe rí Mama T, a ní láti take ẹ for, a ní láti drag ẹ for too long. Ṣe rí, let me tell you something. Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn lélẹ̀, tíyàn bá ní good intention, tó bá fẹ́ correct èèyàn, correct, òun ní láti máa record ẹni yẹn kó lọ máa gbé lọ sí anywhere. You don't need it. Ṣe rí, if Bọ́dá Ladi has said something, you said something now pé even tí bàbá àti bá ń sọ wí ìta wà lórí platform yìí, a máa ń sọ ni pé àbọ̀dá Ladi, ẹ má jẹ́ kó sun yín o.
Ṣẹ́rí súsú yọ téèyàn tiẹ̀ sọ, ẹ mọ nǹkan tẹ́
Bọ́dá Ladi, ẹ má jẹ́ kó sun yín o.
Ẹ mọ́mí bírì ni o. Ṣẹ́rí sósú mi tèmi tiẹ̀ máa ń sọ bí wọ́n kẹ́ mọ̀, mọ́mí bírì ni o, ẹ máa gbọ́ mà. Ṣé tèmi bá tiẹ̀ ní ó sú mi, ó sú mi, tèmi máa pé ah, ọ̀rọ̀ yìí máa tiẹ̀ ti sú mi o. Kì í ṣe ó sú mi pé mi ò ṣe mọ́ bẹ́ẹ̀, ó sú mi is a language, general language, pé ah, wàhálà people yìí ti sú mi, kíní ti sú mi o. Ìyẹn ò wá mí pé kí n rí nǹkan tó ń bọ̀ lórí justice kára mi má jíjà.
Ìyẹn ò wá mí pé kí expose kan kó wọ́n expose káṣírí tú nínú justice for Mohbad, kí má jíjà ara mi. Nǹkan tí mò ń try láti sọ fún yín gangan nìyẹn. Yẹn wọ́n.
Yes. Oh, it's a language tí wọ́n lè sọ náà, but you don't have to, tó bá ní good intention, o need láti record that particular.
Ó wá lọ record mi, ó wá ń gbé lọ sọ́dọ̀ àwọn ó wá.
Pé iṣẹ́ tá a bí wọn mọ́ lórí TikTok yìí nìyẹn.
Hello.
Àwọn kan ti wà tẹ́pẹ́ iṣẹ́ tá a bí
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Yeah, ṣe rí ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, èmi feel pé ẹni yẹn ní intention, honestly, because ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, mo wà lórí platform yẹn ní àárọ̀ ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ìgbà tí mo gbọ́ pé tí online sí ni mo padà wá sí ìbàyìí. Mo dẹ̀ rí pé àwọn èèyàn tó pọ̀ wà lórí panel yẹn ní àárọ̀ yẹn. Nǹkan tẹ́mi feel bẹ́ẹ̀ ni pé ẹni yẹn ò gbọ́ ìgbà tẹ́ kọ́ bẹ̀rẹ̀ live show, tẹ́ kọ́ bẹ̀rẹ̀ náà pé láti máa gbọ́ voice note yẹn ló kọ̀ record part yẹn, because me, I was on your platform yesterday nígbà tá ìsọ̀ gbọ̀rọ̀ yẹn. At first it was like that, but later bàtà yẹn wá sọ pé, ah, èmi kan tún pè yín gan lánàá sọ pé àbúrò láti.
God bless you. God bless you.
Àbí ìgbà tí mo sọ yẹ yín.
God bless you.
So kò gbọ́ ọ̀rọ̀ yẹn tó, ó kọ̀ kúrò record part yẹn, which I feel is wickedness, honestly. Mo dẹ̀ láì báwọn èèyàn ṣe gbà á lẹ́nu
Kò cut ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ, kò cut ibi tí mo sọ̀rọ̀ débẹ̀ yẹn, ó wá lọ cut ibi part yẹn.
Exactly, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But lórí platform yẹn láàárọ̀ yìí o, everybody ló sọ fún pé no, nǹkan tó ń sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ẹ bẹ̀ tí ó fẹ́ lọ sọ mí sí bully ni níbẹ̀ yẹn ni, ó fẹ́ lọ sọ mí sí bully ni.
Nǹkan tó ṣe yẹn, even èmi kan ṣe láti gòkè láàárọ̀ lórí platform West of no, let me come up and say something. Bọ̀bọ̀ yìí, èmi kan wà lórí platform Bàlàtí lánàá gbà tó ń sọ̀rọ̀ yìí, mo dẹ̀ pé wọlé sọ fún pé ara sí ẹ má jẹ́ ká reason ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, bàbá ò mean ẹ̀ bẹ́ẹ̀, because ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ bí lówe lówe ni bàbá máa fi ń sọ̀rọ̀. Ẹni tó bá lè jẹ́ pé ọmọ àgbà tó yẹ pé yóò bá.
Ṣé mọ̀ pé ńgbà tá a wá, ṣé mọ̀ pé ńgbà tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn wá, àti ní voice note yẹn lọ́wọ́, voice note yẹn la wá ń wá. Ṣó wá rí i pé ńgbà tá a wá rí voice note yẹn.
Live lẹ kọ́kọ́ play.
Thank you very God bless you.
Ló play live yẹn. Later wọn ẹ̀ṣẹ̀ wá play recorded kìíní.
Ìgbà tá a wá gbà tí ìgbà tá a rí fáwá send ẹ̀ sí mi tí mo wá play ẹ̀, mo ṣẹ̀ wá rí bí bàbá pé bàbá gangan kọ́ ló sọ̀rọ̀, wípé Quadri Hamzat ló sọ̀rọ̀ sí bàbá lẹ́nu.
QH Radio ló sọ̀rọ̀, yes, òun ló pọ̀ òwe yẹn bá wá parí òwe yẹn.
Á dà fún yín jàre, á dà fún yín kọ́lá, ẹ ṣé gan. Thank you that for clarification jàre. Èmi kẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ yẹn àti ní voice àti ìmọ̀bi tí wọ́n kàn ní bàbá sọ pé, bàbá sọ pé, bàbá sọ pé, so àwọn èèyàn ti ń react.
Àwọn èèyàn níkà nínú ní bọ́lá tí ẹ kàn lè tó ẹ̀.
Àwọn èèyàn ti ń react ọ̀ǹtí tá wá gbọ́ bí bàbá ṣe sọ̀rọ̀ tí àrífà wá send ẹ̀ sí wa, táwa tó wá play mo ṣe wá wò pé ah, nǹkan tí bàbá yìí sọ, bàbá yìí kọ́ ló sọ̀rọ̀ náà. Ọlọ́run ló máa ní kéèyàn máa béèrè evidence ńgbà mí o. Bàbá yìí kọ́ ló sọ̀rọ̀ náà, torí wọ́n ti ń gbé káàkiri. Bàbá sọ pé ara ẹ̀ náà ni JK ti pè wípé bọ̀dá láti tó ti kí fún mi. Ìwọ wàá rí nǹkan tí màá ṣe fún ọ̀wọ́ tó kí fún mi lánàá yẹn. Ìwọ JK, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ẹ má kí fún JK o. JK wo? JK represent bàjẹ́. Ẹ má kí fún JK rárá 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 ni. Ah.
Bírì ní ìwọ̀n, ẹ má dá sọ́rọ̀ àwọn méjèèjì, ẹ má dá sọ́rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò.
I too love her. I love her like
Ẹ kí fún JK kó mú yín sọ́wọ́ comment section.
Cause trouble comment section yẹn.
Oh my God. Mo love JK lánàá lórí Super Moms platform. Oh no.
Ẹ Ẹ ti lójú agbo mi.
I love her. Èèyàn ní lady yẹn. Èèyàn ní lady yẹn, ó put ẹni yẹn in his place ni. Ó put yẹn in his place ni. Mo wò pé yes. You know it's good. Ṣẹ̀rí ó da kóbìnrin wà intelligent ọlọ́run. Àwa láláyé o, àwa là ń control obìnrin.
Ta ló wá bá yín argue?
Today. Ẹ ṣe lè bá wa argue.
Wọn bá yín dù.
Ọlọ́run, ẹ lè bá wa jù. Tí JK was hot yesterday. I was so impressed. No, this is
Ẹ̀ẹ́ ó dà pé mo super mom like violence.
No, super mom ò like violence. Ó dà but super mom ò mọ bó ṣe fẹ́ quench violence ni. Kò like violence. But kò mọ bó ṣe máa quench ẹ̀ gbà tí bàbá yẹn kàn ṣe jàgàjàgà bí ẹni tí torí ẹ̀ gbálẹ̀ lánàá. In fact.
All right, that is that about that. Gidigba, gidigba.
Èwo ni? Gidigba.
Gidigba ò sílẹ̀kùn o.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Mo ń gbọ́ tí ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán, ṣẹ wà?
Wà ókè, mo ń kàn ń follow yín, mo ń follow yín lórí ọ̀rọ̀.
Ṣẹ̀ṣẹ̀ join wa ni?
Carry on, sir.
Àárín yín rí lórí platform yìí.
Bẹ́ẹ̀ni, látànà. Bẹ́ẹ̀ni.
Àtàná lẹ́sẹ̀ ṣàwárí wa.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sir.
You are welcome. Welcome to our midst. Ẹ tún ti rí o, a tún ti ní fans, àlékún fans o. Ṣé ẹ tún ti rí o? Ṣé ẹ tún ti rí o? Wọ́n ń ṣe anonymous o. Àwọn organic fans. Mo tún ti lékún lóore o. Mo lékún o. Mo tún ti lékún ló ní fans o.
Olúwa gbọ́ ọpẹ́ wa.
Ẹ̀yin tẹ́ ẹ lọ kẹ́ ẹ lè mọ̀ páyé yín ò yọ́lẹ̀ o. Àyè yín ò yọ́lẹ̀ o. Àlékún là ń join ní platform yìí every day and day ni.
Olúwa gbọ́ ọpẹ́
Olúwa gbọ́ ọpẹ́ wa o. You are welcome.
Táwọn ẹni bí ò bá lọ, ẹni rí ò ní ráyè wọlé.
Bẹ́ẹ̀ni.
Ó bẹ́ẹ̀ táwọn ẹni bí ṣe lọ.
So you are gidigba. Welcome, welcome to our platform. Oyinkanṣọ́lá.
Bá mi ò mo wà ń bí, ẹ káàárọ̀, ẹ káàsán. Mo kí gbogbo lé onílé.
Ẹ hold on. Hello.
Bírì ní Mama tí àti Debbie.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes. Ṣe mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá tí wọ́n ń sọ yẹn. Tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé bí bàbá ṣe ń sọ̀rọ̀ yẹn, lówelówe ni bàbá ń sọ̀rọ̀ ẹ̀. Kò bí màá yẹn dẹ̀ ṣe wá pa òwe yẹn, kò fẹ́ go against òwe tí màá yẹn pa. But at the same time, tẹ bá wá realize, ẹ rí i pé bàbá padà sórí ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò tẹ̀lé òwe tí màá yẹn pa fún un. Ó padà sórí ọ̀rọ̀ tó ń sọ tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ jáde yẹn. Ó padà sórí ẹ̀. Ó kàn tẹ̀lé òwe tí màá yẹn pa láti bá parí òwe yẹn. Ṣùgbọ́n kò sọ̀rọ̀ lọ sí side bí òwe yẹn. Ó sọ̀rọ̀ lọ sí ibi tó nǹkan tó wà nínú ọkàn ẹ̀ pé wọ́n gbé àdúrà pamọ́ fóun. Nǹkan wà nínú ẹ̀ tó fẹ́ sọ tí wọn dẹ̀ tí jẹ́ kó sọ. Ẹ bá ṣàkíyèsí, ẹ rí pé ibi tó parí ọ̀rọ̀ ẹ̀ sí nìyẹn. Kò parí ọ̀rọ̀ sí wípé ẹ lóòótọ́ òun lòun bí ẹ lóòótọ́ ẹ kò èèyàn lè lọ ẹ òwe tó pa yẹn kó wá máa sọ̀rọ̀ lórí ẹ̀, kó wá Òwe yẹn kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Lórí bẹ́ẹ̀ni.
Èyí tó wà nínú ẹ̀ gangan tó fẹ́ sọ, òun ló parí ọ̀rọ̀ rẹ̀, ló parí ẹ̀ sí. So nǹkan tí mo fẹ́ tàn mọ́lẹ̀ sí fún wa nìyẹn. Bàbá mọ nǹkan tó ń ṣe, kò dẹ̀ fẹ́ káwọn àgbáyé kan mú ọ̀rọ̀ òun, but tó bá máa sọ̀rọ̀, òwe ló máa fi ń sọ̀rọ̀.
Ẹ ṣé gan.
Téèyàn bá dẹ̀ farabalẹ̀, tó bá listen sí dáadáa, á rí i pé ibi tó ń lọ kò jọ mọ́ pé ó side àdúrà rárá tàbó side Ṣadé àtọ́. So yẹn lèmi fẹ́ pé kí n ṣàlàyé fún yín.
Ẹ ṣé gan ma, thank you very much.
Olúwa ló ṣe.
Thanks.
Ẹ̀sìn.
Bye. Oyin kan.
Kola, God bless you for that explanation. Thank you so much.
Kì í ṣe explanation, clarification.
Clarification, sorry. Linguistics teacher mi, ẹ má bínú sir.
You get that. Hold on.
Bàbá Láti.
Hello, Yinka.
Ẹ káàsán, ẹ wò, ẹ má bínú. Bí mo kúrò ní live yín sí ní TikTok gbé mi lọ́dọ̀ Westo. Ẹni tó sọ̀rọ̀ yẹn wà lórí live Westo. Ẹni yẹn ò mean harm, he mean no harm. Kódà ohun ẹ̀gán kù ló náà ti block òun. Pórí Facebook lòun ti wo show yẹn. Ó náà òun ò subject yín sí bullying. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni yẹn ò mean no harm. Ẹ jọ̀ọ́, ẹni yẹn gan wà ń bẹ̀ báyìí.
All right.
Bẹ́ẹ̀ láti ọmọ náà ni mí o, ọmọ lèmi náà, ẹ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu o.
Ṣé mo ní rọ́ ló ń pa ni mi à mi dispute?
Ọmọ ni mí o, ọmọ ni mí o, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Ọ̀yá Yinka, jọ sọ̀rọ̀. Kí la kí ni ká ń bo ni ká lọ lónìí? Ta ni ká mú sọ́wọ́?
Àdúrà topic tèmi náà ni àwọn àǹbí.
Ta ni ká mú sọ́wọ́?
Sọ̀rọ̀. Àwọn àǹbí
Topic yẹn, ẹ má jẹ́ ká jẹ́ ó ṣe kínní o, torí give away ta fẹ́ ṣe kò ń ṣiṣẹ́ kékeré nìyẹn náà, ẹ mọ̀ pé ó máa gùn.
So
Ó yá, máa fi style ṣe give away lọ.
Ah, mo ṣe ń gbáradì ní o, mo wà lọ́nà. Torí ẹ̀ mo ṣe ní ká má yẹ kí topic yẹn kó kẹnu lọ sódà kò ní gba time. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó máa bí wa nú lé ní o.
Kí n má tún da gbogbo ẹ̀rù. Yeah, mo gbọ́ voice note ẹ lè ṣe ní 20,000.
All right, sir.
Ẹ ṣe 20,000. Tẹ́ bá ṣe tán lónìí, iye tẹ́ bá ṣe lónìí kẹ́ mọ̀ iye tẹ́ máa ṣe. Ẹ mọ iye èèyàn tẹ́ ṣe lónìí. So tẹ́ bá ṣe tán, ẹ continue lọ́la. Òròjú yẹn gangan ló ń ṣe mí. Òròjú àti ṣe yẹn gangan ló ń ṣe mí jù. Ọláyínkẹ́ sọ̀rọ̀ náà.
Ní àwọn àbí lánàá tí ẹ bá dé lọ́dọ̀ òṣèbè Ayọ̀mí, òṣèbọ̀dọ̀ Ayọ̀mí, so mi àwọn tá a ti máa fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nu mi àwọn àmọ́ topic tèmi nìkan náà.
Ẹ bọ̀dá Yomi àti a conclude lánàá náà pẹ̀lú bọ̀dá.
Mo wà bí mo mọ àwọn ọmọ àwọn comment section lánàá, mi ò àmọ́ topic tèmi yìí, mi mọ nǹkan àmọ́ kò tó wà nílẹ̀ lẹ́nu tá a fẹ́ trace.
Onílé.
Sir?
Onílé tó kí ni tẹ́ fẹ́ ṣe ló confuse mi sìn.
Ẹ má yẹ kó confuse yín.
Mummy láwọn ti change fóònù wọn, so wọ́n ti.
Mo ń gbọ́ ẹ.
Ẹ jẹ́ go ahead pẹ̀lú topic yìí tẹ́ bá.
Wọ́n ti já wọn kúrò lórí social media pátápátá.
Deborah. Deborah fún one prayer. Deborah fún one prayer o. Deborah fún one prayer o. Kádùá wa lè gbàṣẹ́ o. Deborah fún one prayer o. Deborah fún one prayer o. Deborah fún one prayer o. Deborah fún one prayer. Deborah fún one prayer o. Kádùúrà wa lè gbàṣẹ́ o. Deborah fún one prayer o. Ṣé mo ti ṣe trouble ni? Ẹ ṣe ká máa bá a lọ ni. Mama D, kí ló ṣẹlẹ̀ lọ́dọ̀ bọ̀dá Ayọ̀mí lánàá? Ẹ̀hẹ́n, kí ni bọ̀dá Ayọ̀mí need nsìn? Kí ló need? Kí ni bọ̀dá Ayọ̀mí need?
Àsàtẹ̀ ní ìbáyìí mi ìwọ ṣó wọn pẹ́pẹ́pẹ́, wọ́n wà lórí show láàárọ̀ yìí. You are making noise. Wọ́n wà lórí show láàárọ̀ yìí, bọ̀ mi ìwọ pẹ́. Bọ̀ nǹkan tó ń sọ ni pé he is ready to follow the kí lẹ máa ń pè náà, òyìnbó ò lẹ máa ń lò yẹn náà.
Protocol. Protocol.
Public.
Okay, public.
No, public. That is ready to follow the public. Pé anything tó bá máa ṣe, pé òun máa bá, he will talk to his lawyer. Then
Show. Can you send your request? Show.
Then he will talk to his lawyer. So when he talks to his lawyer, whatever the public wants, he will be the one to be feeding them information and do the right thing.
Yes.
So nǹkan tí mo gbọ́ lẹ́nu wọn yẹn, let's give her. Wọ́n ló wà live gan bye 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 is live. Ṣé ká stream wọn?